Ìyá ló bí ọmọ ló dẹ̀jẹ̀ sí lójú.
Ẹ ìyá tó bí yàn náà, no matter what, ìyàwó lè fi yàn lẹ̀ lọ anyhow.
Kò sí anything after God na mother.
Ìyàwó àti ọkọ tán bá ti fẹ́ra wọn ti dẹyọ kan ṣoṣo.
Ọkọ kó fi ìyá ẹ̀ sílẹ̀, kó fi òbí ẹ̀ sílẹ̀, kí òun àti aya ẹ̀ kan wà papọ̀.
Ṣùgbọ́n oníkálukú ló ní àyè tiẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ Kí la rí gbọ́, mo kí n pé a kú déédé àsìkò yìí. A tún ti bọ́ sí gbòòrò láàárọ̀ yìí láti máa béèrè ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn wa nígboro lórí títì ọlọ́dà. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, òun ni ogún pínpín láàárín ìyá ọkọ àti ìyàwó. Tó bá tẹ̀ wá di wípé ó di míní méjì, ta ni ẹni tá a máa kọ́kọ́ wò wípé ẹni yìí ló lẹ́tọ̀ọ́ sí ogún ọkọ? Ṣé ìyá ọkọ ni àbí ìyàwó tó bí ọmọ fún yàn? Nǹkan tí àwọn èèyàn lérò lórí ìbéèrè yìí, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ọ̀rọ̀ kan jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí látàrí ọmọkùnrin oníbọ́ọ̀lù àfẹsẹ̀gbá kan tó jẹ́ pé láàárín aáwọ̀ tó ṣẹlẹ̀ láàárín òun àti ìyàwó ẹ̀, ńgbà tó di pé wọ́n kóra wọn délé ẹjọ́, ni wọ́n fi ń ṣàfihàn wípé gbogbo ogún ọmọkùnrin pátá, ọwọ́ ìyá ẹ̀ ni ó kó sí. Eléyìí tó já sí pé pàbó báyìí ni ọ̀rọ̀ ìyàwó já sí lọ́dọ̀ ẹ̀. Ṣé irú nǹkan báyìí, ṣé ó yẹ kó máa rí bẹ́ẹ̀ ní ìyàwó tó bímọ fún yàn? Kí nìkan táwọn èèyàn wá lérò sí ní ìgboro lórí títì? Òun ni a fẹ́ mọ̀ láàárọ̀ yìí. Mo lérò pé oríṣiríṣi èsì la máa máa gbọ́ lẹ́nu àwọn èèyàn wa. Ẹ máa bá mi ká lọ. Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín?
Chibike.
Ah, bọ̀ ẹ gbọ́ Yorùbá ṣá. Ok, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi wo kámẹ́rà. Mo fẹ́ bí ní ìbéèrè pé ẹ ọkùnrin ṣé ti níyàwó?
Mi ò tí níyàwó.
Ti níyàwó, bọ̀ ẹ plan láti níyàwó?
Ah, sure, definitely.
Lágbára Ọlọ́run. Ìbéèrè mi sí yín ni pé ọkùnrin tó bá di pé wọ́n ti ní ogún nínú ìyá àti ìyàwó tó bímọ fún yàn, ta lẹ lérò pé ó jẹ́ ẹni àkọ́kọ́ tó tọ́ sí ogún yẹn nínú ìyá ọkọ àti ìyàwó èèyàn tó bímọ fún yàn? Ta lẹni àkọ́kọ́ tó ní ẹ̀tọ́ sí àwọn nǹkan téèyàn ní?
Normal náà, ìyá ọkọ náà ni first person. That's why àwọn lọ bí. But normal náà, ọkọ náà ti ní new family náà ni as immediate family. So kí ni ìbílẹ̀ mi náà, ó ní wé náà, ó ní wé. Ẹ normal náà, my immediate family náà ni ìyàwó mi tí mo ní sí náà ni immediate family mi. Ẹ ìyàwó tó di bímọ fún mi náà ni immediate family náà. So normal normal, ìyàwó náà ni màá.
Ṣé lérò pé ìyàwó yàn ẹbí yàn ni?
Ẹ mọ̀.
Ìbéèrè mi sí yín náà.
Mostly as ó lọ two ways, two ways, but mostly náà, ìyá tó bíyàn náà ni. Ẹ ìyá tó bíyàn náà, no matter what, ìyàwó lè fi yàn lẹ̀ lọ anyhow. Ẹ ṣáà ẹ nǹkan tó ti ṣẹlẹ̀ lately pé wọ́n footballer kò tí ìyàwó ẹ̀ normal so.
Wọ́n ṣe lérò pé nǹkan tí Fúnbọ́lá yẹn ṣe yẹn, tó jẹ́ pé ó kó gbogbo nǹkan ní ẹ̀ fún ìyá ẹ̀ tí kankan ò tán sí ìyàwó tó bí àwọn ọmọ fún, ṣe lérò pé ó yẹ kó lọ bẹ́ẹ̀?
Normal thing ni kò ń ṣe first, understand bí pé òun náà ti mọ̀ pé something like that come up. Kì í dẹ̀ máa ń ṣẹlẹ̀, understand, mostly to most of our footballers tó wà lábọ̀ àwọn Africa bá ti máa ìwé máa ṣe nìyẹn. Ok, ìbájú sí pé boxer ni mí, boxer, I fight, I fight, gbà mí ojú mi máa rating, I fight for that many years, gbogbo punch tí mo gbà. Ok, another time mo á marry one white, wá ní kí n divide the property mi, kò make sense now.
Tá bá wá mú padà wá sí ọ̀dọ̀ wa ń bí báyìí pé ká fi tàwọn.
Okay, that go still the mom, ìyá náà ni main person, ìyá.
Wọ́n ti kọ́kọ́ sọ ìyàwó tẹ́lẹ̀.
Ẹ mo ní ó lọ two ways, ó ní two ẹ now, but in the real sense, it's still your mother is your mother, that's just it.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Mr. Monday wọn. Monday, Monday.
Okay, Mr. Monday, ẹ káàbọ̀. Ìbéèrè mi sí yín ni wípé ṣé ẹ lérò pé nínú ìyá ọkọ àti ìyàwó, èèyàn wo ni ẹni àkọ́kọ́ tó lẹ́tọ̀ọ́ sí ogún ọkùnrin?
Ìyàwó àti ìyá, ìyá ni o. Ah, ṣé ẹ̀yin ò mọ̀ pé ìyá, ọmọ eléle báyìí o. Ìyá tó bíyàn sílé ayé yìí, tẹ́ bá ro wàhálà tó ṣe láti ìgbà yẹn tó fi bí yín, kódà kò sí anything tí wọ́n lè, kò sí anything after God na mother. So àwọn eléyìí tí ìyàwó àwọn ọmọ ẹ̀rọ eléyìí kejì nìyẹn. So ìyá da gidi gan, ìyá na best thing, first thing in the life, mommy bó ṣe lọ nìyẹn.
Àwọn èèyàn kan sọ pé téèyàn bá ti fẹ́yàwó, èèyàn ti ní ẹbí tuntun nìyẹn. At least ìyàwó tó bímọ fún yín, òun náà, àbí ẹ fi pé kò ní ẹ̀tọ́ sí property? Bóyá ẹ fẹ́ travel nsìn, ẹ dẹ̀ wò pé ah, Àwọn nǹkan ìní mi yìí, mo fẹ́ handle ẹ̀ léèyàn kan lọ́wọ́ kí n sáré lọ kí n dé. Nínú ìyàwó yín àti ìyá yín, ta lẹ feel pé ẹ máa kó sí lọ́wọ́?
Ah, ìyàwó ni o, àbí ìyá kásá ìyàwó ni àwọn méjèèjì, ìyàwó ni sábọ̀ nínú àwọn méjèèjì báyìí, ìyàwó wúlò àti ìyá àti ọmọ gbogbo wọn, kò sí eléyìí tó wúlò bọ̀ ìyá ẹ̀ ní best thing. Ìyàwó náà, tí wọ́n bá ṣáà níyàwó bí ìyá náà ní gbogbo ẹ̀ báyìí, tí ò bá sí ìyá, ìyàwó tí ó bá wà òkè, tó wà dáadáa, tó níwà tó wà kó lè take care of anything. Ẹ̀hẹ́n, èèyàn ìkejì, igbákejì ìyá nìyẹn. Bó ṣe ń lọ yẹn.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín, sà?
Sunday lorúkọ mi o.
Ẹ káàbọ̀, sà. Ìbéèrè mi sí yín ni wípé nínú ìyá ọmọkùnrin àti ìyàwó ẹ̀, ta ni ẹni àkọ́kọ́ tó ní ẹ̀tọ́ sí nǹkan ìní ẹ̀?
Ìyá ọkùnrin àti ìyá obìnrin?
Nínú ìyá àti ìyàwó.
Okay, normally we should, if case wa very simple, ìyàwó ló nẹ́tọ̀ọ́ sí nǹkan ẹ̀. Bẹ́ẹ̀ ni. One, ìyá ló bí ọmọ, ló dẹ̀jẹ̀ sí lójú, agreed, nobody that is disputing that, I agree lórí yẹn. But nínú Bíbélì, Ọlọ́run fìdí ẹ̀ múlẹ̀, ó ní ọkùnrin àti obìnrin máa fi ìyá wọn àti òbí wọn, bàbá, máa fi wọ́n sílẹ̀, máa di ọ̀kan ṣoṣo. That tells me clearly that ìyàwó sì ní much power ju ìyá lọ. Ìyẹn ní ìkejì. Tẹ́ bá wo court of law, kákó fi ti ìkejì wo àwọn law more respect. Once you can go to your registry, you have your certificate, you do the necessary things, that's proof legally you have power than your mom, than her mom, right? That bá ìyá yẹ ó nágbára ju ìyá ọkọ lọ ẹ̀. Thank you. Then ìkejì, kípa sọ̀rọ̀ Bíbélì, ó yà pé Bíbélì so cherish kọ́nà pé ní dowry. Bíbélì cherish ẹ̀ gan. And if you can able to ké pé ká fẹ́ra wa, ká fúnra ló ń kágbára sílẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. No, tí ìrẹ̀ bá ṣẹlẹ̀, ìyàwó, ìyá ọkọ ó náṣẹ ju ìyàwó yẹn lọ. But tí wọ́n bá lè san dowry lórí ìyàwó orí ìyàwó yẹn, tí wọ́n lè san tó lè lọ sí, even tó bá ṣe lọ sí court of law, court of law yẹn tó wà fún bí pé law aspect nìyẹn. But the main thing Ọlọ́run dùn sí, tí wọ́n dẹ̀ fọwọ́ sí ní that dowry, ó wà ní Kùránì náà, ó wà ní, I'm a Christian, that's why I quote Bible. Ẹ̀ so ó wà nú ẹ pé tí ẹni bá ti lè sọ dowry, ó ti náṣẹ ju ìyá. Then kókó jùlọ, kí n má gbàsùkò àkọsọ ojú kọ́ mi ni pé tí ọmọkùnrin yẹn lò lọ́dọ̀ ìyá ẹ̀, bóyá at most 40 years a marry, but tọkọ tìyàwó mọ́ lè lọ 100 years kó tó kú. Tẹ́ bá yọ 100 years kúrò ní 40 years ó lò lọ́ndà ìyá ẹ̀, 60 years interval ló fún yín yẹn extra. So ó mì pé ìtìmájọ gbé ó jù tó gbé lọ́dọ̀ ìyá ẹ̀ lọ. Á tọ́jú ìyá ẹ̀, á kọ́lé fún ìyá ẹ̀, á ra mọ́tò fún ìyá ẹ̀, á ṣe everything fún ìyá ẹ̀, but the main priority, ìyàwó ló ní. Primary assignment ọkùnrin, ìyàwó ni. And ìyàwó, ọmọ àtọkọ make a family. Your father, your mother, they are an extension family to you. You should understand that they are an extension family. Your mom, your dad, your sister, your all of them, they are extension family to you. Your husband, your children and you, you are one, you are family.
Pé mo máa ń bá yín lẹ́nà bọ̀ ẹ ní ìmọ̀ àwò bóyá máa ṣèkì. Ó yá, aṣẹ ti ready.
So interesting. Kí ló ṣẹlẹ̀ gan? Actually, kò sí béèyàn ṣe lè separate, but bẹ́ẹ̀ ṣe, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, gẹ́gẹ́ bí ẹ̀sìn Kìrìsìtẹ́nì tèmi mọ̀, Bible, Jésù nìkan lèmi mọ̀. And gẹ́gẹ́ bí ó ṣe fi yé wa, ó ní pé kí ọkọ kó fi ìyá ẹ̀ sílẹ̀, kó fi òbí ẹ̀ sílẹ̀, kán wà papọ̀, kí òun àti aya ẹ̀ kán wà papọ̀. So obìnrin àti ìyàwó wọ́n ti di ìkan náà. So nǹkan tí ọkọ bá ṣe fún ìyàwó, ó ṣe fúnra ẹ̀ ni. Ó yàtọ̀ sí ìfẹ́ ìyá, ó yàtọ̀ sí ìfẹ́ ìyàwó. Ìfẹ́ ìyàwó dàbí, torí ó ní ibì kan nínú Bíbélì tí Jésù ti command tó ní pé, àbí tí Paul tó command tó ní pé kí ìyá ọkọ Kó fẹ́ràn ìyàwó ẹ̀. So ìfẹ́ ìyàwó yàtọ̀ sí ìfẹ́ bàbá àbí ìfẹ́ ìyá. So there should not be any envy. Kò gbúdọ̀ sí envy àbí ìjowú. Ìfẹ́ ìyá yàtọ̀ sí ìfẹ́, gẹ́gẹ́ bí nǹkan tí Jésù gan sọ ni pé kí ọkọ kó fẹ́ ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí Jésù ṣe fẹ́ ìjọ. Báwo ni Jésù ṣe fẹ́ ìjọ? Ìgbà míì ìjọ máa, ẹlòmíì máa ṣẹ̀, ẹlòmíì máa dẹ́ṣẹ̀, ó máa fornicate, ṣùgbọ́n tí ó bá wá padà sọ́dọ̀ kínní, sọ́dọ̀ Jésù, Jésù máa gbà á tọwọ́ tẹsẹ̀. So bẹ́ẹ̀ náà ni ọkọ, kò sí ẹ̀ṣẹ̀ tí ìyàwó lè ṣẹ̀, tó bá wá sọ́dọ̀ ọkọ ẹ̀, ó yẹ kó sì gbà padà, yàtọ̀ sí bóyá ó ṣe àṣemáṣe àbí ó ṣe.
Ọ̀rọ̀ tí mò ń sọ gangan tá à ń sọ̀rọ̀ lé lórí ni ogún pínpín, like properties. Ẹ jẹ́ n fún yín lákàwé kan. Bóyá ẹ fẹ́ sáré lọ bì kan sìn, ẹ dẹ̀ ní àwọn nǹkan nìkan lọ́wọ́ tó jẹ́ pé ẹ wò pé ta ni mo lè kó nǹkan yìí lé lọ́wọ́ fún ìwọ̀nba àgbà díẹ̀ tí màá fi lọ, tó máa bá mi ṣàmójútó ẹ̀. Ìyá yín dúró báyìí, ìyàwó yín dúró báyìí, ta lẹ lérò pé ó yẹ kẹ́ kó fún nínú àwọn méjèèjì?
Mo mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ footballer Hakimi tó fi kí ló ti ń pè. So actually, ṣe rí ọ̀rọ̀ context Hakimi yẹn yàtọ̀ in the sense that ẹ̀hẹ́n, ó fẹ́ ìyàwó tó yẹ pé ojú ẹ̀ gangan ràn mọ́ owó. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, téèyàn bá ti fẹ́ tó ti mọ̀ pé ojú ìyàwó ẹ̀ ó mú ràn mọ́ owó, ìyẹn ò ní kí ó jẹ́ pé ìyá ló fẹ́ gbé fún àbí kí ló. Ìyá mi gan wà tó jẹ́ pé ojú ẹ̀ ó fẹ́ jẹ ọmọ ẹ̀ pa ni, ìyá mi wà bẹ́ẹ̀. So kò ń ṣe pé bóyá ìyá àbí ìyàwó. Téèyàn bá ti rí i pé irú nǹkan bẹ́ẹ̀, wisdom is profitable even láti fi sí, ó lè jẹ́ orúkọ ọmọ ẹ̀ ló máa fi sí, àbí orúkọ bàbá ẹ̀, àbí orúkọ, you understand? So mi ò lè, èmi báyìí sí, mi ò lè fẹ́ ìyàwó tó jẹ́ pé ó at the end of the day ó máa sọ pé òun fẹ́ divorce at the tó. Torí ẹ̀ ní irú èmi ò báyìí màá ṣe dúró kí Ọlọ́run yàn fún mi kí n tó yàn. So mi ò kàn lè yàn bí àwọn ever elder celebrity or elder Christian tó máa kọ ọkọ lè rí anybody lórí street báyìí tó ń lọ, ìyàwó wá báyìí. Báwo ni irú ìyàwó yẹn ojú ẹ̀ ò ní fi hàn sówó nígbà tó yẹ pé owó ẹ̀ gangan ló wà in the first place? So.
Ẹ jẹ́ ká wá padà sí ọ̀dọ̀ tí wàá ń bì, ká fi àwọn ní Hakimi lẹ̀.
So ọ̀dọ̀ tiwa, nǹkan tí mo ṣe sọ ni pé téèyàn bá máa kò ń ṣe bóyá ìyá èèyàn àbí kí ló ti ń pèlè èèyàn máa gbógun fún, but bí mo ṣe sọ tẹ́lẹ̀, ìyá ìyàwó èèyàn ara kan náà ni. Nǹkan tí n bá lè ṣe fún ara mi ló yẹ kí n ṣe fún ìyàwó mi. So
Ó já sí pé nǹkan ìníyàn tìyàwó Ó dà, ẹ ṣeun gan.
ìyàwó èèyàn náà ni.
Kí lorúkọ yín mà?
Alájà Lanre Abíọ́lá.
Ẹ káàbọ̀ mà.
Nínú ìyá àti ìyàwó, ìyá ẹ̀ ló bí sáyé. So but ọlọ́mọdé ká jogún ọmọ. Kò sí ìyá tó òbí tó gbàdúrà pé kó ń jogún ọmọ. So nǹkan ìní ẹ̀ tìyàwó ẹ̀ náà ni. So, kò sí tìyàwó ẹ̀ ni o.
Rí àwọn ẹbí kan tó jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ọkọ, àbí bóyá ó lọ ibì kan, ó rìnrìn àjò kan, àbí nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀ sí, wọ́n máa ń dúró dúró pé àwọn òbí àti ẹbí làwọn ní.
Ọlọ́run jẹ́ ká wá rí nǹkan Ọlọ́run jẹ́ ká rí nǹkan burúkú. Àwọn gbàdúrà pàtó táwọn náà tó bá yẹ pé àwọn nígbà táwọn náà wá kékeré ní nǹkan ṣẹlẹ̀, ṣán gbàdúrà pé kí ẹbí ìyá ọkọ tí wọ́n wá gbà àbí àwọn ẹbí ọkọ tí wọ́n kó gbà? But Ọlọ́run jẹ́ ká rí nǹkan burúkú. Ọkọ ìyàwó àtọkọ, àwọn ọmọ bọ́ ṣe jọ ṣe iṣẹ́ tán, jọ ṣe wàhálà tán, ṣe kó nǹkan wọn pọ̀. Ìyá ọkọ ti bá ọkọ tiẹ̀ ṣe tiẹ̀, ó ti lo ìgbáyé tiẹ̀. So nǹkan tí ọkọ bá ní, òun àti ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ni wọ́n ní. Ẹ̀tọ́ tó bá jẹ́ fún tìyẹ́ ẹ̀ tó bá fún, tó bá dẹ̀ fún gbogbo ọmọ gidi, ọmọlúàbí á fún ìyá ẹ̀ lẹ́tọ̀ọ́ ẹ̀. But nǹkan tó ní o, ilé ẹ̀, gbogbo nǹkan ẹ̀ ní òun àti ìyàwó ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà?
Okunlọ́lá Abọ́sẹ̀dé.
Ẹ káàbọ̀ mà.
Lóòótọ́, ìyàwó ẹ̀ ló ní ẹ̀tọ́ sí, ṣùgbọ́n oníkálukú ló ní àyè tiẹ̀. Gẹ́gẹ́ bí Bíbélì ti sọ, ìyàwó ẹ̀ òun ni ẹnì kejì ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ìyá ẹ̀ ló bí, nígbà tí wọ́n ṣe ìgbéyàwó ní church, ìjọ tí wọ́n ṣe, wọ́n á sọ fún wọn, àlùfáà ti sọ fún wọn wípé kí ìyá àwọn òbí kí wọ́n sún díẹ̀ sẹ́yìn fún wọn, kán jẹ́ kán tó ìdílé wọn bí wọ́n ti fẹ́.
Nítorí náà, ní èrò tèmi o, ìyàwó ló kọ́kọ́ lẹ́tọ̀ọ́ sí. Ìyá, ó tiẹ̀ jẹ́ pé ikú ò dọ́jọ́, àrùn ò dóṣù, ṣùgbọ́n nínú ètò tí a máa ń ṣe ní ìdílé, ó yẹ kí a máa ṣe nǹkan tí wọ́n ń pè ní bí a ṣe fẹ́ máa pín ogún lóòrèkóòrè. Kò yẹ kó dìgbà tí ọlọ́jọ́ bá dé kó tó wá di wípé ó bá wa lójijì. So tí ètò irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ṣe, tí ọkùnrin yẹn bá ti ṣe irú ètò bẹ́ẹ̀ sílẹ̀, á ti ṣe ètò ti ìyàwó fún ìyàwó, á ṣe ètò ìyá fún ìyá, tẹbí fún ẹbí, tará, tojúlùmọ̀, tí gbogbo èèyàn ló máa ṣe lórí òjòrí èyí tó tọ́ sí wọn nínú ogún ẹ̀. Nídìí èyí, kò ní sí èdè àìyedè tàbí ìjà láàárín ẹnikẹ́ni, nítorí pé ẹni tí ó ní ogún fúnra ara ẹ̀ ti pín ogún ẹ̀ kó tó lọ.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà?
Mrs. Ọláìyá ni.
Inú mi tiẹ̀ dùn wípé ẹ̀yin náà ẹ wà nílé ọkọ, àbí gẹ́gẹ́ mo ṣe bẹ́ẹ̀ ṣe sọ pé Mrs.
Tó ní ẹ̀tọ́ sí ìdí ìyàwó àtọmọ. Ah, ó ṣáà ti kúrò lábẹ́, ó ti kúrò lábẹ́ òbí ẹ̀, ó ti kúrò. Ṣèbí ìyàwó àtọmọ lọ́jọ́ ń gbélé náà. Ìyàwó àtọmọ ni ó ṣáà ti ṣe wedding, ó ti kúrò gbogbo, àbí ó ti kúrò lábẹ́ abẹ́ òbí. Òun àti ìyàwó, tí nǹkan bá ṣe, ìyàwó ló máa pè. Tí nǹkan bá ṣe sí, ìyàwó ló máa pè. Tó bá rí ìyàwó, máa mọ́mọ.
Ṣùgbọ́n a rí àwọn ẹbí kan tó jẹ́ pé tí nǹkan kan bá tiẹ̀ ṣẹlẹ̀ sí ọmọkùnrin yẹn, wọ́n máa ń sáré gba gbogbo nǹkan ìní kúrò lọ́wọ́ ìyàwó. Ṣé lérò pé ìyàwó yàn ó jẹ́ ara ẹbí yàn?
Ìyàwó èèyàn bí ìyàwó ọkọ bí ara kó tó lè rí family, ìyá ló máa kọ́, ìyàwó ló máa kọ́kọ́ rí. Ìyàwó àtọmọ ni dìlí, ó ti kúrò lábẹ́ òbí. Bó dẹ̀ jọ́kùnrin náà ló ti kúrò lábẹ́ òbí.
Kí lorúkọ yín mà?
Búkì.
Àǹtí Búkì, ẹ káàbọ̀. Ìbéèrè mi sí yín ni wípé gẹ́gẹ́ bí ọkùnrin, nínú ìyá àti ìyàwó, ta lẹni àkọ́kọ́ tó ní ẹ̀tọ́ sí nǹkan ìní èèyàn?
Nǹkan ní èèyàn, ìyàwó ni. Bẹ́ẹ̀ ni. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé ìyàwó ni pé nísìn, ẹ mọ̀ pé ìyàwó ló máa mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Nísìn bí torí ọkọ ó tẹ̀lé ìyá ẹ, bí ọmọ ń sìn, ó lè gbọ́dọ̀ sí ìyá lẹ́nu. Tí ìyàwó bá sọ, tó ìyàwó bá jágbe mọ́, ó dẹ̀ máa, ó máa gbọ́ sí lẹ́nu.
Ẹ lérò pé ìyá kọ́ ló lẹ́tọ̀ọ́ sí?
Ìyàwó kọ́ lẹ́kọ̀ọ́ sí náà, ṣùgbọ́n ìyá náà sì lẹ́tọ̀ọ́ sí, but tí ìyá lè bọ́mọ sọ̀rọ̀, kò ní gbọ́. Tẹ́mi rí sí.
Ẹ ṣeun gan. Kí lorúkọ yín mà?
Mrs. Fakolujo.
Ẹ káàbọ̀ mà. Ìbéèrè mi sí yín láàárọ̀ yìí ni pé nínú ìyá àti ìyàwó ọmọkùnrin, ta ni ẹni àkọ́kọ́ tó ní ẹ̀tọ́ sí nǹkan ìní ọmọkùnrin yẹn?
Ìyàwó ni o. Ìyàwó ló ní ẹ̀tọ́ because nítorí pé tá bá wo even inú àwọn ìwé téèyàn máa ń submit níbi iṣẹ́, ní bank àbí ní àwọn ibi tó ṣáà ti wà yẹn tó ṣe gbòógì yẹn, ẹ rí i pé wọ́n á ní kẹ́ ẹ kọ next of kin. Ìyẹn ni pé lẹ́yìn ẹ̀, ta ló tún kàn? And téèyàn bá dẹ̀ ti ń fill ẹ̀, èèyàn á fill bóyá ọkọ àbí ìyàwó síbẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ẹni tó súnmọ́ ẹ gbọ̀n gbọ̀n gbọ̀n. Bẹ́ẹ̀ ni, ìyá ọkọ àbí family ọkọ, wọ́n ní àyè tiwọn. Ìyá, bẹ́ẹ̀ ni, ìyàwó àtàwọn ọmọ náà láyè tiwọn.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín sà?
Abdullahi Olúwaṣeun Olúmbà.
Ẹ káàbọ̀, Mr. Olumba.
Kí ìyàwó mi gan tó dé, mo ti ní láti settle gbogbo nǹkan tó yẹ kí n settle. Mo wà nílẹ̀ ni, mi ò sí ńbẹ̀ mọ́. Even kó débi will, ìyá mi gbọ́dọ̀ ní àwọn nǹkan tó jẹ́ ti tiẹ̀ tó ti gbọ́dọ̀ wà ńbẹ̀ lọ́tọ̀. Nǹkan tí n bá filẹ̀, ìyàwó mi ló ní, torí àjọ jìyà ẹ ní. Normally, ìyá mi lè ti bí mi kó tó di pé ìyàwó dé rárá, but equal rights lèmi àti ìyàwó mi jọ ní. Ìyá mi ti ṣe tiẹ̀ dé level kan, so bó ṣe rí nìyẹn.
Kí lorúkọ yín sà?
Mr. Abioye.
Ẹ káàbọ̀ sà.
Ah, nǹkan ìní ẹ̀ ṣé property?
Property, mọ́tò, ogún nǹkan.
Ogún kankan, ìyàwó ni. Bẹ́ẹ̀ ni. Èyí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé kò sí ìyá tó máa sọ pé kí ìyàwó ọmọ òun máa kú lójú ẹ̀mí òun. So ẹni bá dẹ̀ tó bá kú lẹ́yìn òun ni máa ń jogún, ẹni tó bá ti kú ò lè jogún.
My name is Eze.
Okay, welcome, Mr. Eze. Now I have a question for you. Are you married?
Yes, I'm preparing for marriage.
You are preparing for marriage. Wow, congrats. That's nice.
Normally, your wife is the main person to be a next of kin, which automatically have access to your property, because if anything happens to you, he'll be more or less to take responsibility of your children. Though your mother is the one that brought you to the world and they train you, but the second person after you that knows everything about you, as far as you are married, is your wife.
Yeah. But there are some situations whereby we find out that the family, maybe something happened to the man or the husband, and then the family come and take away all the properties from the wife, claiming that she's not part of their family. What do you think about this scenario?
That way, I hear such information before. Is lack of knowledge. You understand? It's ignorance will make people to think of that. For a woman to forget about his family, her family, bear your name, shows that he have vowed to live and die with you. So there is nothing about you that he's not supposed to have access with. You understand? So whoever do such now, that maybe to maltreat the wife after maybe the husband is late before her, such person supposed to be questioned.